Tún tí a o ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Hi guys, my name is Tawakalitu Ajishefini Ali. Guys, please, I am here to plead and to beg you to see conflict resolution on Shokoti TV on YouTube channel. As in, ó pọ̀, ó pọ̀ gan ni o. Please, guys, watch out for a lot of beautiful content from Oga Shokoti. He's my boss, he's my Oga Oga, Oga at the top, and he will never disappoint you guys. Please watch, subscribe, share, like, comment, and tell a friend and tell a friend to watch his content. Thank you so much. God bless you. Bye.
Tírìtì tẹ̀síwájú.
Ọlọ́run fẹ́ fi Ramadana, ó fẹ́ fi tírìtì ìdí jẹ́bẹ̀rù Ọlọ́run ní Ramadana. Kìí ṣe fọ́lọ́run fi dá wa lá. Ramadana kìí ṣe pàṣẹ lọ́wọ́ fi fáyìn wa.
Káànẹ́bí Muhammad tó dé.
Káànẹ́bí Muhammad
Kò sí ẹni tí ìbàjẹ́ rẹ̀ tó ara
Kò sí ẹni tí ìbàjẹ́ rẹ̀ tó ara Mákà ní gbogbo ayé.
Ìbàjẹ́ ara Mákà lọ́pọ̀ jù.
Ìbàjẹ́ ara Mákà lọ́pọ̀ jù.
Àwọn ni wọ́n rí Ọlọ́run fín jù.
Àwọn ni wọ́n rí Ọlọ́run fín jù.
Àwọn ni wọ́n ṣèbàjẹ́ jù. Kọ́dà.
Àwọn ni wọ́n ṣèbàjẹ́ jù.
Bílẹ̀ Yorùbá yìí ti rí.
Bílẹ̀ Yorùbá yìí ti rí.
Tí àwọn jẹ́ pé àwọn kèfèrí ni
Tí àwọn jẹ́ pé àwọn kèfèrí ni wọ́n Ni wọ́n bá bọ̀ kọ́bùlà kí Ìsìlámù tó dé.
kí Ìsìlámù tó dé. Nílẹ̀ Yorùbá yìí.
Kí Ìsìlámù tó dé nílẹ̀ Yorùbá yìí.
Yorùbá kí Ìsìlámù
Ìwà tí ń bẹ lọ́wọ́ ilẹ̀ Yorùbá kí Ìsìlámù tó dé. Ẹnu tí Ìsìlámù rí gbà lọ́wọ́ wọn torí pé ìwà Ìsìlámù kọ̀ọ̀kan bẹ nínú àṣà ọmọ ilẹ̀ Yorùbá.
Ìwà Ìsìlámù kọ̀ọ̀kan bẹ
Ó tó di pé Ìsìlámù dé wá bá wọn.
Àmọ́ àwọn ará Mẹ́kà.
Àmọ́ àwọn ará Mẹ́kà.
Ìwà tó lágbára tó le tó ya wèrè.
Ìwà tó lágbára tó le tó ya wèrè.
Lọ́fà tó yẹ kí
Òun ní ń bẹ lọ́dọ̀ wọn. Lọ́fà tó yẹ kí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àyàtọ̀ Al-Qur'an. Tọ́lọ́run dájú ẹ̀kọ́ ará Mẹ́kà.
Tí ń bẹ nínú Al-Qur'an.
Láwọn ìdájọ́ òfin tí ń bẹ nínú Al-Qur'an.
Apàyírẹ́, èyí la fẹ́.
Ẹsẹ̀ yìí, Apàyírẹ́, àfẹ́ yìí, èyí la fẹ́. Ọlágbára púpọ̀. Gbàtà Al-Qur'an dé ọ̀dọ̀ wa nílẹ̀ Yorùbá. Ọba ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ wípé ìtọ́lọ́run ní a máa ṣe káwọn ará Mẹ́kà ọmọ ṣe tó wọ́n ṣe tó wọ́n ṣe. Ọba ọ̀pọ̀lọpọ̀ wípé àwọn ilẹ̀ Yorùbá yìí ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ọ̀gbọ́n.
Ẹ mo ti fẹ́ gbé kalẹ̀ tẹ́ fi gbọ́ mi yé.
Ẹ máa mo ti fẹ́ gbé kalẹ̀ tẹ́ fi gbọ́ mi yé.
Àwọn ará Mẹ́kà síwájú ká ìnáwó Muhammad tó dé, onínàánà bàjẹ́ ní bẹ lọ́dọ̀ wọn, àwọn ará wa nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Síwájú kí Ìsìlámù ó tó dé, àwọn nǹkan díẹ̀ díẹ̀ tí ń bẹ lọ́wọ́ wa, tí Ìsìlámù wá gbà pé eléyìí ò dáa, ẹ má ṣe é má, eléyìí ò dáa, ẹ má ṣe é má, ó kéré sẹ́yìn tí ń bẹ lọ́wọ́ ará Mẹ́kà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ẹ ti fẹ́ ká parí ẹ̀ báyìí kí n lù lọ́gọ̀ ẹnu, kí n sọ lẹ́yọ̀ ọ̀kan bẹ́ẹ̀, kí n wí pé ilẹ̀ Yorùbá ní múra ju ọmọ Mẹ́kà lọ, ju Mẹ́kà lọ.
Ju ọmọ Mẹ́kà lọ, ju Mẹ́kà lọ.
Ìsìlámù ó tó dé.
Kọ́bùlà lè Islam.
Ìsìlámù ó tó dé.
Yorùbá sákàn Ọlọ́run kọ́bùlà lè Islam.
Yorùbá sákàn Ọlọ́run kọ́bùlà lè Islam.
Ti sákàn Ọlọ́run
Ju bí ara Mẹ́kà ti sákàn Ọlọ́run kọ́bùlà lè Islam.
Yorùbá ní ìwà kí Ìsìlámù tó dé wá
Yorùbá ní ìwà kí Ìsìlámù tó dé wá bá. Tọ́mọ Mẹ́kà ò ní ìwà ní kí Ìsìlámù tó dé pété lọ́rùn rẹ̀.
Òun náà fi pé odù tó bí ìwà.
Òun náà fi pé odù tó bí ìwà.
Òun ló dúdú wà.
Odù tó bí wà.
Àwọn kan wí bẹ́ẹ̀.
Òun ló dúdú wà.
Ìwà.
Àwọn kan wí bẹ́ẹ̀.
Ní ń bẹ.
Ìwà. Ní ń bẹ nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá. Àmọ́ ẹ̀sìn Ìsìlámù ni ò sí ńbẹ̀.
Àmọ́ ẹ̀sìn Ìsìlámù ni ò sí ńbẹ̀. Ìsìlámù dé, ó wá bá wọn lérí ìwà wọn. Àwọn kéékèèké tó kù tí Ìsìlámù ọ̀bẹ. Ọ̀yọ́ kò mẹ́. Àmọ́ àwọn yìí wọ́n tó nǹkan. Inú wà tára Mẹ́kà ní tí ọ̀dà. Gbogbo àwọn òfin tó wà nínú Al-Qur'ani tó rí kìí ṣe torí wa Nàìjíríà lọ́lọ́run fi ṣe.
Ọ̀gbọ́n. Àwa kò ṣe fún.
Ọ̀gbọ́n.
Ará Mẹ́kà
Àwa kò ṣe fún. Ará Mẹ́kà lọ́lọ́run bá wí.
Àmọ́ ẹ̀ máa jàǹfààní fún irú ẹ̀mí tí bá ń bẹ lọ́dọ̀
Àmọ́ ẹ̀ máa jàǹfààní fún irú ẹ̀mí tí bá ń bẹ lọ́dọ̀ tiwa náà. Nígbà ẹgbẹ́ Al-Qur'ani fẹ́ sọ̀rọ̀ fún gbogbo ayé. Ọ̀gbọ́n.
Àmọ́ sí yíyá rẹ̀ Mẹ́kà ló dájú kọ.
Àmọ́ sí yíyá rẹ̀ Mẹ́kà ló dájú kọ. Òun lẹ́gbẹ̀ẹ́ rí wípé àwọn àyàtù tí Ọlọ́run àyàtù tàhárí àyàtù tàhárí.
Àwọn àyàtù tí Ọlọ́run. Ummahatukum.
Hurrimat alaykum ummahatukum.
Wa banatukum.
Wa banatukum. Báwa yàrá.
Madalla.
Suratul Nisa àbí? Madalla.
Ọlọ́run la ṣe léwọ̀ fún yín ẹ gbọ́dọ̀ fẹ́ ìyá yín.
Ọlọ́run la ṣe léwọ̀ fún yín ummahatukum. Ẹ gbọ́dọ̀ fẹ́ ìyá yín.
Èyí ò túmọ̀
Èyí ò túmọ̀ wípé wọ́n máa fẹ́ ìyá ara wọn Mẹ́kà ńgbà náà. Wọ́n máa Yorùbá fẹ́ ìyá rẹ̀.
Wọ́n máa tẹ̀lé mi kọ́sì. Sọ́wọ́ nù sírí ilẹ̀ Yorùbá pé ọmọ Yorùbá fẹ́ yẹ.
Wọ́n máa tẹ̀lé mi kọ́sì. Sọ́wọ́ nù sírí ilẹ̀ Yorùbá pé ọmọ Yorùbá fẹ́ yẹ.
Kí Ìsìlámù tó dé, èèwọ̀ ni ọmọ fẹ́ yà.
Kí Ìsìlámù tó dé, èèwọ̀ ni ọmọ fẹ́ yà rẹ̀.
Kí Ìsìlámù tó dé, ọmọ Lárúbáwá ń fẹ́ yẹ.
Kí Ìsìlámù tó dé, ọmọ Lárúbáwá fẹ́ yẹ.
Wàbánátùkùn.
Olúwa o.
Wàbánátùkùn.
Kí Ìsìlámù tó dé, bàbá yẹn fẹ́ ọmọ Ilẹ̀ Yorùbá kò sínú àṣà Yorùbá.
Kí Ìsìlámù tó dé, bàbá yẹn fẹ́ ọmọ ẹ̀. Ilẹ̀ Yorùbá kò sínú àṣà Yorùbá.
Kí bàbá fẹ́ ọmọ Kí Ìsìlámù tó dé, ọmọ Lárúbáwá ń fẹ́.
Kí bàbá fẹ́ ọmọ ẹ̀. Kí Ìsìlámù tó dé, ọmọ Lárúbáwá ń fẹ́ bàbá ń fẹ́ ọmọ rẹ̀ inú àwọn ará Mẹ́kà.
inú àwọn ará Mẹ́kà. Ọmọ ìyá méjì fẹ́ra wọn nílẹ̀ Yorùbá.
Ọmọ ìyá méjì fẹ́ra wọn nílẹ̀ Yorùbá. Èèwọ̀ ni.
Wọ́n lè ṣe bẹ́ẹ̀ Mẹ́kà.
Wọ́n lè ṣe bẹ́ẹ̀ Mẹ́kà.
Àbúrò bàbá lóbìnrin.
Àbúrò bàbá lóbìnrin. Ọmọ afábúrò bàbá ẹ̀ lóbìnrin.
Ọmọ afẹ́ àbúrò ìyá rẹ̀ lóbìnrin.
Ọmọ afẹ́ àbúrò ìyá rẹ̀ lóbìnrin.
Ọmọ afẹ́ ọmọ ẹ̀gbẹ́. Ọkùnrin ọ̀fẹ́ ọmọ ẹ̀gbọ́n rẹ̀.
Ọmọ afẹ́ ọmọ ẹ̀gbẹ́. Ọkùnrin ọ̀fẹ́ ọmọ ẹ̀gbọ́n rẹ̀.
Ọkùnrin ọ̀fẹ́ ọmọ àǹtí rẹ̀ lóbìnrin.
Ọkùnrin ọ̀fẹ́ ọmọ àǹtí rẹ̀ lóbìnrin.
Ẹni tó fìdí ẹ̀, ẹni tó gbà
Ẹni tó fìdí ẹ̀, ẹni tó gbà tọ́ tó fìdí rẹ̀. Tó bá dàgbà tó bá rówó, àló wọn fẹ́.
Ẹni tí wọ́n jọ mú yẹn kan náà tó ẹ̀kọ́ mú kan náà.
Ẹni tí wọ́n jọ mú yẹn kan náà tó ẹ̀kọ́ mú kan náà wọ́n jọ mú. Wọ́n láwọn fẹ́ra wọn. Wọ́n máa ṣe bẹ́ẹ̀ lẹ̀ Lárúbáwá. Wọ́n ṣe bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá ẹ̀mí ọ̀gbọ́n ẹ̀ bá nù tán.
Tó wà tẹ́lẹ̀ kí Ìsìlámù ó dé lu Mẹ́kà. Ọmọ afẹ́yà, ọmọ afẹ́yà,
Yóò
Yóò
ọmọ afẹ́ bàbá, afọ́mọ ẹ̀gbọ́n, afọ́mọ àbúrò, afẹ́ ọmọ ìyá kan náà. Kí Ìsìlámù ó tó dé, Ìsìlámù ní ò dáa. Nígbà tí Ìsìlámù dé àmọ́ Mẹ́kà, wọ́n ń ṣe é tẹ́lẹ̀ kí Ìsìlámù ó tó dé. Wá sínú ẹ̀lẹ́ Yorùbá kí Ìsìlámù ó tó dé lọ́dọ̀ wọn.
Owó tá a kà á lẹ̀ yìí.
Lọ́dà àkọ́kọ́ sí.
Sílẹ̀ Yorùbá Ilẹ̀ Ọ̀pọ̀lọpọ̀ ayé
Owó tá a kà á lẹ̀ yìí. Sílẹ̀ Yorùbá lọ́n bá wí. Ilẹ̀ Yorùbá tí ń bá wí. Ọ̀pọ̀lọpọ̀ ayé Al-Kùránì tó yẹ pé ọmọ Mákà ní bá wí dọ̀la. Tí ọba wa wí ní ṣe mẹ́mẹ́, ìmẹ́lẹ̀ Kùránì. Ẹgbẹ́ ará Mákà ní sì tó ń bá wí dọ̀la.
Ṣé ẹ gbọ́?
Tí ọba wa wí lẹ̀ Yorùbá.
Èyí tó sì parapọ̀ nbẹ̀nbẹ̀ tó yẹ pé.
Èyí tó sì parapọ̀ nbẹ̀nbẹ̀ tó yẹ pé ọwọ́ ń ṣe ó ṣe déédéé táwa náà ń ṣe inú ẹ̀ lọ sí mímu.
Ìsìlámù tó dé.
Ọtí ń bẹ ńlẹ̀ Yorùbá kí Ìsìlámù tó dé.
Ọtí ń bẹ ńlẹ̀ Mẹ́kà ní mímu kí
Ọtí ń bẹ ńlẹ̀ Mẹ́kà ní mímu kí Ìsìlámù tó dé ọtí ṣe gbajúmọ̀. Tẹ́tẹ́ ń bẹ ńbẹ̀ kí Ìsìlámù tó dé ń bẹ ńlẹ̀ Yorùbá kí Ìsìlámù tó dé. Ẹbọ ń bẹ ńbẹ̀ kí Ìsìlámù tó dé ń bẹ ńlẹ̀ Yorùbá kí Ìsìlámù tó dé. Àmọ́ àwọn ìwà ìbàjẹ́
Ìbàjẹ́ káwọn olóhùn
ìbàjẹ́ káwọn olóhùn fẹ́ súpò bàbá àwọn.
Gbòhún ó sùpò bàbá àwọn.
Gbòhún ó sùpò bàbá àwọn.
Ilẹ̀ Yorùbá èèwọ̀ ni kí Ìsìlámù ó tó dé. Kí Ìsìlámù ó tó dé wá rèé nílẹ̀ Lárúbáwá.
Kí bọ̀dá ó dé.
Àwọn ṣe é lẹ́tọ̀ọ́ fúnra wọn.
Kí bọ̀dá ó dé. Wọ́n wá sọ fún ìyá wípé ara àwọn kún.
Wọn sáré lọ lára.
Tí àwọn báwọn bá kúrò òun sọ̀rọ̀ fún wọn sáré lọ lára. Ìyàwó sì bàbúrò pé bọ̀dá rẹ̀ lóun fẹ́ olóun fẹ́ dà ẹ wọlé. Gbogbo àsọ̀gbọ̀n nǹkan rádaràda lọ́lọ́run sọ pé àràárọ̀ asádùn kú fúnra wà nípa.
Mùnàfíkì tó ju Lárúbáwá lọ òsì.
Mùnàfíkì tó ju Lárúbáwá lọ òsì.
Kọ́bùlà Islam.
Kèfèrí tó ju wọn lọ òsì kọ́bùlà Islam. Kí Islam wà wá dé, ó di ànábì ọdẹ, ẹwà dúró bàjẹ́ yìí, ká ànábì ọwá dé, ó sì rí káńtídéètì irú torí. Kí Mẹ́kà ó sì wá rí báwọn bó ti wá rí lónìí. Wọ́n á di báwọn ń ṣe báàrí fáwọn ni àwọn làwọn pilẹ̀ Islam. Ó jẹ́ pé ẹbọ wọn àti wàá burú wọn ó ju ti gbogbo ayé lọ tẹ́lẹ̀ tá ànábì wá rí ṣe débi tó ṣe é rè. Ọ̀yà àgbà wípé Mùkútàrù lànábì lóòótọ́.
Ẹ̀yin èèyàn, ẹ̀rù Ọlọ́run bà mí o. Ẹ̀yin ọmọ kóòtù òjìrì, ẹ má bínú, ẹ má bínú. Bó tilẹ̀ jẹ́ pé kíní yìí gan ò play délẹ̀, ó play délẹ̀ o, ẹ má bínú. Ẹ̀yin ọmọ kóòtù òjìrì, mo tún kí yín nílé lóko lẹ́yìn òde. Ṣé ẹ mọ̀ pé kí olórí ó tó máa di orí báyìí ńlá ti di irun ẹwà fákùkọ? Kíní péǹtì àbí píríǹtì tẹ́yìn obìnrin dẹ̀ ń tẹ́ ń tọ́ sọ́wọ́ ń sìn kó tó dé, àwọn òbí wa ń lé làálì síbí tá à ń lò lónìí. Kó tó dé làwọn bàbá tiwa ti ń fi ìgbà kọ mú kọ. So ẹ̀yin tẹ́ ẹ bá túnu, ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ yí ìgbésí ayé wa, tẹ́ ẹ fẹ́ fi ìtàn yí padà, ẹ mọ̀ pé orí burúkú ló bá yín o. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé orí burúkú ló bá yín, torí ìtàn tiwa ò padà láti bẹ̀rẹ̀ dìsìn. Inú mi dùn pé àwọn tí wọ́n jẹ́ ọmọ kóòtù òjíire nínú mùsùlùmí, àwọn kọ̀ọ̀kan ti ń jáde lénìí, wọ́n ti ń sọ ọ̀rọ̀ Tó bá ilẹ̀ Yorùbá mu. Wọ́n ti ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Àwọn náà lè ti ṣe mistake sọ̀rọ̀ sẹ́yìn, ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ti lóun dé, tí àwọn alálẹ̀ náà dìde pé àwa la kọ́kọ́ wà ń bì, àwa la tulẹ̀ fún yín kẹ́ ẹ tó ráyè wà ń bẹ̀, àwa la tulẹ̀ fún yín. Ẹ rí i pé gbogbo ẹ̀ wá ń take shape, bó tilẹ̀ jẹ́ pé ọ̀nà tó gbà take shape kì í sọ̀nà tó tẹ́ èèyàn lọ́rùn, because èébú yìí pọ̀, èébú yìí pọ̀ látẹnu àwa mùsùlùmí sí àwọn ẹlẹ́sìn yòókù. Èébú yìí pọ̀, èébú yìí pọ̀. A máa fi nǹkan kan kan compare nǹkan kan, a máa mú tiwa, a máa tún ṣe, a máa fi bà tiwọn jẹ́, a máa pè wọ́n pé ẹja wa jọ sọ̀rọ̀ láta gbangba. Ẹ dákun, bí orí èèyàn bá pé, bí èèyàn bá ya wèrè, ṣé bí èèyàn jókòó ń di ẹ̀sìn tiẹ̀ ni? Tí mùsùlùmí bá bọ́ tá ń sìn, tó bá ń ṣe wáàsí, àwọn mùsùlùmí tí wọ́n ní interest sí wáàsí yẹn, wọ́n á lọ join wọn bẹ̀. Tí pásítọ̀ bá dúró ń tàbí kan sìn, tó bá ń ṣe wàásù, àwọn èèyàn tó bá ní interest sí wàásù tó ń ṣe, wọ́n á lọ dúró tì ń bẹ̀, wọ́n á bá gbọ́. Bí àwọn babaláwo wa náà tó bá dúró, tí wọ́n bá ní àwọn fẹ́ sọ àgbọ́yé fáwọn èèyàn, tán fẹ́ fi ntá àmọ̀ tán fẹ́ fi hàn wá, nígbà tán bá ti rí wípé àti ń ṣìnà, àwọn tó bá fẹ́, ẹ̀yin tó bá wù lẹ́ẹ̀ dúró ń bẹ̀. Wọ́n àwa ò force ẹnì kankan pé kẹ́ ẹ wà. Kìrìsìtẹ́nì ò force ẹnì kankan pé kẹ́ ẹ wà. Tàwa mùsùlùmí náà lógún òun ló fi bá débi gbogbo ìtàn tí ò yẹ ká gbọ́ nínú Àlùkùránì tá a gbọ́ lónìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti mọ̀ túmọ̀ orúkọ wọn báyìí. Àsorúkọ rán dáradára lọ̀pọ̀lọpọ̀ wá ń jẹ́. Àsorúkọ rán dáradára ni, àsorúkọ rán dáradára ni. Èmi Adébáyọ̀ ni àwọn orúkọ adé ilé wa tán fún èmi, torí ọmọ ọba ni mí. Adéwálé ni bàbá mi, Adéyẹmọ ni bàbá Adéwálé. Orúkọ tí wọ́n fún àwọn ẹ̀gbọ́n mi, orúkọ adé, orúkọ tán tèmi tí ó kàn mí ni mo sọ fún yín pé Adébáyọ̀. Àwọn àtúmọ̀dà mi àwọn ìyá wa ń gbà yẹn, wọn Báyọ̀ ńlé, mo dé bá Ayọ̀ ńlé ni ìtumọ̀ ẹ̀. Ẹ dákun, ẹ wá fi orúkọ yẹn wé Abdulrasaq. Ẹ wo ohun tí wọn àtàwọn kọ̀ọ̀kan tí èsì tó dáa, ìtumọ̀ ẹ̀ dáa, wọ́n lè ní alárísìkí ni irú àwọn èèyàn tá ń pè bẹ́ẹ̀ bọ́. Àwọn èèyàn kan náà ń pè ń gbàlẹ̀, àwọn èèyàn kan náà ń pè ní umbrella, tọ́jú umbrella ni wọ́n. Orúkọ tó bá wù ní là á jẹ́ lẹ́yìn odi, lẹ́yìn odi nìyẹn. Ìwọ làtọ̀ bọ́ àbúrò tó máa bá wọn jẹ́ orúkọ tí ò dáa ní ilẹ̀ abínibí wa. Àwọn èèyàn kan rò pé mò ń tako ẹ̀sìn Islam. Wàláì, mi ní tako ẹ̀sìn Islam láìláì. Àwọn tó ń rọ́ ẹ̀sìn Islam bí ò ṣe yẹ, even ká tiẹ̀ wá ní gbogbo àwọn nǹkan tó ń sọ ń sìn náà, kì í ṣàṣe pé àwọn nǹkan tó ń sọ yìí tí wọ́n ní ó wà ní Àlùkùránì, kì í ṣàṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ síbẹ̀ ni. Kí lè ṣe pé àwọn ẹlẹ́sìn míì, kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ rí àṣírí tí wọ́n rí sìn ni. Ṣé wọ́n fi ń bú wa tẹ́lẹ̀ nígbà yí àwọn bàbá wa tí ò sí ogun, tí ò sí jà, tó jẹ́ pé bí mùsùlùmí bá ń ṣe ọdún, ibẹ̀ ni gbogbo àtàwọn adáǹsẹ àti gbogbo wọn, everybody láti ṣe. Bí Christian bá ń ṣe tiẹ̀, ibẹ̀ láti ṣe. Bí eléégún bá ń ṣe eégún, ibẹ̀ láti ṣe. Bí olóró bá ń sọ̀rọ̀, ibẹ̀ láti ṣe. Bí mùsùlùmí bá ń ṣe tiwọn, ibẹ̀ láti ṣe. Ẹ wá fojú ayé pọ̀ tán pátápátá, àfọjú ayé pọ̀. Bó ṣe ń bẹ láàrin àwọn mùsùlùmí, bẹ́ẹ̀ náà ló ń bẹ láàrin àwọn Kìrìsìtẹ́nì. Àwọn Kìrìsìtẹ́nì yẹn náà, àwọn kọ̀ọ̀kan bí irú àwọn bàbá wa Mọ̀dìrì Lágége yìí tí Ọlọ́run ti bá wa gbé, mi mọ̀ tí mo lè sọ pé Ọlọ́run bá wa gbé fún wọn. Wọ́n mọ̀ ń tọ́ wa sọ́nà o. Tó bá jẹ́ pé irú àwọn yẹn ló pọ̀ ní òkè nínú ẹ̀sìn Islam, a ní yapa ẹ̀sìn, a ní yapa ẹ̀sìn. Bó ńgbà tí wọ́n máa gbé tí ẹ dé, ó gbé wá láti ilẹ̀ Lárúbáwá, ó wá fi ń kọ́ èmi lọ́rùn, wọn máa fi bà tèmi jẹ́. Òun náà ni ẹni sọ yìí.
Wọ́n sọ categorically pé gbogbo àtàwọn tọ́lọ́run sọ ń gbà yẹn, àwọn àṣẹ, ọ̀pọ̀lọpọ̀ àṣẹ tó pa fáwọn ará Mẹ́kà ni. Ìwọ ó ṣe wá fẹ́ force ẹ̀ sí mi lọ́rùn? Bó o bá ya wèrè, tó o bá ya wèrè, tí o bá wù wọ kọrùn bọ́, èwo ní tèmi? Tí bá tó wá ní mo ṣe, ẹ máa tún fi dà lé mi káàkiri, ẹ máa fi dà lé mi káàkiri. Màmá nǹkan sọ̀rọ̀ kan fún mi, bóyá ó tiẹ̀ bóyá lórí kinní làwọn ti rí. Wọ́n láwọn sáré táwọn àgbààgbà yẹn tí wọ́n ń lé àgbàlagbà obìnrin kan tí wọ́n mẹ́gbàá lọ́dún, tí wọ́n ń lé bọ̀, tí wọ́n ń lé à. Wọ́n ní obìnrin wá sá di àwọn ọ̀rọ̀ sọ pé kí ló ṣẹlẹ̀? Wọ́n ló wá, wọ́n ní wọ́n wá, wọ́n náà abìnrin rí gbà, kí ló dé, kí lóbìnrin yìí ṣe? Wọ́n ló wá sọ fáwọn wípé ẹ wọ́n wá sọ fáwọn pé ó ń dáná oúnjẹ nínú ààwẹ̀, ó ń dáná oúnjẹ lásìkò ààwẹ̀. Wọ́n wá sọ pé irú ọ̀rọ̀ dáadáa sí gbogbo ayé láláwẹ̀, sí gbogbo àwọn tó já láwẹ̀ náà nígbà ni? Ṣé kò gbọdọ̀ dáná oúnjẹ fẹ́lòmíì mà tó bá ti jẹ́ pé inú àwẹ̀ la wà, àwẹ̀ yẹn gbọ́dọ̀ febi pa gbogbo ayé? Ibi tí mo fẹ́ bá sọ ẹ̀sọ́ mọ́ nìyẹn. You can imagine bí àwa ṣe ní ìmọ̀tara ẹni nìkan tó ṣe pé àwa ni mo pè é, mùsùlùmí ni mí, ìǹdẹ̀kú ònú mùsùlùmí. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń fetí mùsùlùmí gbọ́gbọ́kúgbọ́, Ọlọ́run ó kó ẹ̀san tó yẹ fún yín. Torí pọ́pátàkàtì ẹ̀dín gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń kà sí wa létí pé kò dáa yẹn ká ló wà nínú Àlùkùránì. By now, ó yẹ kí ẹ̀yin náà kẹ́ ẹ ti tún sí i. Ẹ lọ wo Bíbélì, májẹ̀mú tuntun, májẹ̀mú láéláé. Ibì kan bẹ tí wọ́n ti sọ nínú Báíbù wípé ẹlẹ́dẹ̀, a kò gbọ́dọ̀ jẹ nínú ẹran wọn, a kò sì gbọ́dọ̀ fọwọ́ kan òkú wọn. Gbogbo mùsùlùmí, gbogbo Christian ló mọ̀ pé ó wà nínú Báíbù bí mo ṣe sọ yìí. Ibì kan tó wá sọ fún wa wípé gbogbo nǹkan tá a ní ó jẹ́ ìdọ̀tí, tá a ní ó jẹ́ ẹ̀gbin yẹn, a ti fi nǹkan kan fọ́ dànù fún yín láti ṣe, nítorí pé wọ́n ti rí pé ìnira ló máa jẹ́, àwọn nǹkan tó máa jẹ́ nira, wọ́n sọ dẹ̀rọ̀ fúnra wọn. Kí ló tẹ̀yìn mùsùlùmí èyí ṣe bẹ́ẹ̀? Ṣé tí n bá kírun lédè Yorùbá, sọ́lọ́run ò lè gbàdúrà mi ni? Ṣé àwọn èèyàn míì nílẹ̀ Yorùbá, báìbù wọn Yorùbá ni wọ́n fi ń kà, Yorùbá ni wọ́n fi so, tó túmọ̀ sí pàdé àwọn ò ní gbà nìyẹn. Ibi tí ẹ ti mọ̀ pé orí ẹlòmíì ti burú nìyẹn. Ẹ brọ́dà mi kan, Christian ni wọ́n, àwọn náà sọ nǹkan kan tí mo fẹ́ kí àwọn ọmọ kóòtù òjíire kí wọ́n gbádùn ẹ̀.
Ẹni tó lu mágùn, tí bá ṣe kórìí yín ti dàrú, ẹni tó lu mágùn ẹ̀mẹ́ta ló máa gbókìtì. Ó ti gbókìtì lẹ́ẹ̀kínní, ó ti gbókìtì lẹ́ẹ̀kejì, wọ́n wá gbé dọ́dọ̀ mi. Psalm 24 ní kí n lọ kàfẹ́ tó lu mágùn, tí Olúwa nílẹ̀ àti ẹkùn rẹ̀, àbí Psalm 35, Olúwa gbógun tàwọn tí ń gbógun tì mí. Àwọn náà ní kó lọ dóyàwó níyàwó tó fi lu mágùn. Kò yé mi ni mò ń béèrè ní ẹjọ́ ẹ làmí lọ́yẹ̀ tó dẹ̀ ti gbọ́n jù. Tá a bá ti ń sòótọ́ fún yẹn, ẹ máa rí wa bí ẹlẹ́bọ.
Ẹlẹ́bọ ni wá.
Ẹ̀yà wèrè ni ìwọ ló dá mi sáyé ni. Ó dẹ̀ fi èmi àtọlọ́run lẹ̀, ta ló lọ sọ́run tó dé padà?
Àbí?
Sọ ma ṣe ń ṣe lọ́run ni.
Àbí?
Àdúrà kan ni mò ń gbà nígbà tí mò ń gbọ́ ọ̀kadà. Mo gbọ́ ọ̀kadà bàjáàjì, wọ́n gbélé fún mi ní 150,000. Mo sọ́kù 30,000, mo sọ 120, ó kù 30,000. Orí motion náà ta ọ̀kadà yẹn mọ́, wọ́n ta mọ́ mi nídìí lórí motion. Wọ́n ta ọ̀kadà yẹn mọ́ mi nídìí. Mi ò gbàdúrà ń gbà yẹn. Tó bá rẹ́ni tó máa ń lọ ṣọ́ọ̀ṣì jù, tó bá ń lọ ṣọ́ọ̀ṣì jù, wọ́n máa lo ìgbà ẹ̀mọ́ gbà ni. Lọ béèrè dáadáa, àgàgà àwọn tó máa ń ṣègbélé òfò. Èlì ránṣẹ́ tèmi ní kíákíá, Olúwa sọ pé kì í wọ́ kí ó lọ ṣe ìgbélé lọ́wọ́ àwọn tí pásítọ̀ máa ń fún nígbélé, àwọn tí pásítọ̀ ti kúrọ́ọ̀ṣì fún, àwọn tó ti fọ́ fún, àwọn tó fẹ́ jù lẹ́pọ̀n. Ọmọ àlè tó pọ̀ ń ta wòlíì lónìí lọ pé tí Tinubu bá bẹ̀rẹ̀ DNA, ọmọ wòlíì ló pọ̀ jù ń ta, wọ́n ti lá gbogbo yín lẹ́pọ̀n tí yín tàdánù.
Olúwa o.
Gbogbo yín kẹ́ ẹ gbọ́ mi bóyá kẹ́ ẹ bàbá yẹn tán tura yìí fún mi, nǹkan tí mò ń rí lágbára Musa náà.
Ẹ dákun, ẹ gbọ́ explanation díẹ̀ tí brother mi ṣe yẹn. Àwọn kan sì wọ́n mọ̀ ranjú mọ́, wọ́n á máa bú ṣẹlẹ̀ lẹni tó sọ̀rọ̀ yìí. Tẹ́rí bí àwọn ṣẹlẹ̀ ṣe máa ń jíṣẹ́ nínú ẹ̀mí náà fi sọ̀rọ̀ ìtàn, àwọn ọ̀rọ̀ kan tí wọ́n kọ́kọ́ sọ yẹn, tí wọ́n fi sọ wípé tí wọ́n fi jíṣẹ́ yẹn.
Àwọn kan ń sìn tí wọn ò ní àròjinlẹ̀, wọ́n ti máa bú báyìí. Wọ́n lè ní ó ń yẹpẹrẹ àwọn àfáà, ó ń yẹpẹrẹ àwọn pásítọ̀, ó ń yẹpẹrẹ àwọn wòólì. Ṣé wọ gangan ló dárúkọ ni? Tó o bá yọ lórí burúkú, tí ọ̀rọ̀ yẹn ò bá jẹ́ pé nǹkan tó ń tí ìwọ fúnra ara rẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ ló ń kọ̀ǹpilẹ̀ lé lórí, èwo ni bínú tiẹ̀? Tí kì í bá ṣe orí burúkú tó ń bá káàkiri ní tòótọ́, tó jẹ́ pé gbogbo ìyàwó ìyàwó ṣe bí lórí íńtánẹ́ẹ̀tì yìí, ṣé bá ti rí ẹni tí ìyàwó ẹ̀ tí pásítọ̀ tó gbé pásítọ̀ rán, ó gbé ìyàwó ẹ̀ kúrò ní ìlú tó ń gbé, tó transfer ẹ̀ lọ síbòmí nítorí pé ó ń bá ìyàwó ẹ̀ sùn, tọ́lọ́run wá tú àṣírí. Ṣé bá ti rí ẹni tí pásítọ̀ gbé lọ sí hòtẹ́ẹ̀lì tí àṣírí tú ń bẹ̀? Ibà ti rí tó jẹ́ ìyàwó ọmọ ìjọ náà ni. Ibi àti rí ẹni tí wọ́n pásítọ̀ kan gbé lọ sí ṣọ́ọ̀ṣì tí wọ́n bára bẹ̀rẹ̀ sí ní bára wọn sùn, tí wọn ò lè jáde lára ara wọn mọ́. Ṣé ebi lórí íńtánẹ́ẹ̀tì náà láti rí? Sáwọn yẹn ò kì í ṣe ẹlẹ́sìn ni? Tí wọ́n bá pé èèyàn ní pásítọ̀, kì í ṣara yín? Èmi ò mọ ohun tó ń ṣe àwa èèyàn. Èmi ò mọ ohun tó ń ṣe àwa èèyàn tí a ní àròjinlẹ̀, tí àwa ọmọ Yorùbá ò tún wá gbà pé kí wọ́n tún kó sí wa lọ́pọlọ lẹ́ẹ̀kejì. Ah ah, tàkọ́kọ́ mọ̀ ti lọ, wọ́n mọ̀ ti kó alẹ́rú sẹ́yìn, wọ́n mọ̀ ti kó àti wọ́n bá kó alẹ́rú ni wọ́n máa lọ ta odidi èèyàn, wọ́n máa fi gba láńtà, wọ́n máa ta odidi èèyàn, wọ́n máa fi gba àwo. Ah, wọ́n mọ̀ ti fi ìyà jẹ wá sẹ́yìn. By now, ó mọ̀ yẹ káwa náà mọ̀ ti jí sáyè. Ẹ sì tún lajú yín lẹ̀ báyìí, wọ́n ó tún máa kọ́wọ́ yín bọ̀ sọ̀rọ̀. Ẹ lọ béèrè káàkiri. Mo ìwọ tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ sí, mo fẹ́ kó o comment sórí kìíní. Ẹ lọ béèrè iye àwọn èèyàn tí ó jẹ́ pé pásítọ̀ ló ya ọkọ àtìyàwó, gbogbo aburú, gbogbo ìpínyà tó ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó tó jẹ́ pásítọ̀ ló jẹ́ ó wáyé. Ẹ lọ wo iye èèyàn tó jẹ́ wípé gbogbo ìpínyà tó ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó, àwọn àáfàá ló jẹ́ ó wáyé. Ẹ lọ wò wọ́n, ẹ lọ wò wọ́n, ẹ lọ wò wọ́n. So ṣe rí, nítorí ẹ̀fẹ́ àfẹ́jù, owó táwọn bá ti fẹ́ àfẹ́ láfẹ́ àfẹ́ láfẹ́ jù ni làwọn bàbá wa fi àtọ̀ rẹ̀ bí ìgbà táwọn fi wá tọ̀ rẹ̀ lórí lójú mi. Mi ì dá yín lẹ́bi o, torí ìwà tọ́lọ́run fún wa ni, ìwà tọ́lọ́run fún wa ni. Ẹ rí nsìn náà, ẹnìkan yóò ní ìṣòro, ah, ìṣòro yẹn pọ̀, ọmọ Yorùbá ẹgbẹ́ wa wá máa bọ̀, kò tiẹ̀ ní ẹ́fà ronú pé bóyá ń bọ̀ wá kó ìṣòro yẹn bá òun ni. Wọ́n ní rò ó, wọ́n ní rò ó. So àwọn èèyàn kan máa ń sọ pé Yorùbá ọ̀dà, Yorùbá ọ̀dà, máa ń sọ fún wa pé ọ̀rọ̀ àìláròjinlẹ̀ ni, ọ̀rọ̀ àìláròjinlẹ̀. Torí ìwọ tó sọ pé Yorùbá ọ̀dà, ìwọ náà bí Yorùbá nìyẹn. Ṣé o sọ pé ọ̀dà nìyẹn? O sọ pé bàbá tó bí ẹ ọ̀dà nìyẹn? O sọ pé ìyá rẹ ọ̀dà nìyẹn náà. Ṣé sẹ́ẹ̀sì wá wà mẹ́? Sẹ́ẹ̀sì wo ló wà mẹ́? Yorùbá dá, àwọn tí ò dá wà nù wa. Ìgbò dá, àwọn tí ò dá wà nù wa. Haúsá dá, àwọn tí ò dá. Even Fúlàní tá à ń pariwo yìí náà, àwọn Fúlàní kan dá, àwọn tí ò dá wà láàrin wọn. Tí bá rí inú àwọn Fúlàní náà tí wọ́n wà lórí ìjọba tí wọ́n ń complain bitterly pé àwọn ò lè tán wà, even náà tán wà ní Federal House of Assembly, tán sọ jáde pé àwọn ò lè lọ sí ìlú bàbá àwọn, àwọn ò lè lọ sí abúlé àwọn. Àbí ẹ̀ ń gbọ́, àbí ẹ̀ mọ iye ìgbà tán ti sọ sẹ́yìn. Tí o tá máa àwọn yẹn, ṣé táwọn yẹn bá jára wọn, ṣé wọ́n lọ mọ kóyà wọn? Àbá pa àwọn yẹn ṣe Fúlàní mọ́. So kò sí ìran tí kò dáa, kò sí ìran tí gbogbo wọn dẹ̀ dáa tán, kò sí ìran tí ò sí criminal ń bẹ̀. So ẹ má jẹ́ àparọ́ tara wa jẹ́. Ok, àwọn èèyàn tí wọ́n ń force wa ńlẹ̀ Yorùbá, tí wọ́n jọ́ máa Yorùbá lórí ọ̀rọ̀ ìran tàbí lórí ọ̀rọ̀ ẹ̀sìn Islam yìí, ṣé ẹ fẹ́ sọ fún mi pé àwọn aláburú ilẹ̀ Yorùbá kọ́ nìyẹn? Nígbà tí èèyàn bá ní dandan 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 dandan, irú èmi ń sìn, mo gbọ́dọ̀ succumb fún òfin kí ni ìtàn òfin tí mo fẹ́ máa ṣe yẹn, kóòtù, ilé ẹjọ́ sẹ̀ríà, tẹ́rù mi gbọ́dọ̀ succumb fún ilé ẹjọ́ sẹ̀ríà at this age. Tọ́lọ́run bá sì jẹ́ kí n lo ìlàjì ọdún tí mo ti lò láyé, ah, màá máa fò sókè fọlọ́run ni.
At this age, kẹ́nìkan wá force mi, kẹ́nìkan wá ní òun ó force mi sí bí bàbá ìran bàbá tòun bá tìrandíran bàbá tòun ṣe é ṣe, èmi gbọ́dọ̀ fi àtìrandíran báwọn àtìrandíran bàbá tèmi ṣe é ṣe, mo gbọ́dọ̀ fi ilẹ̀ àfi kí n join àwọn. Ṣe é rí i pé bàbá olórí burúkú ni irú àwọn yẹn? Ṣe é rí i pé bàbá olórí burúkú ni irú àwọn yẹn? Ṣe é rí gbogbo tá a bá ń ṣe lónìí, ẹ jẹ́ ká máa rántí ọ̀la. Wàláì, tá a bá tó bá ti di pa ń ṣe nǹkan kan lónìí tá a rántí ọ̀la mọ́, ìyọnu wà ń bẹ̀. Wàláì, ìyọnu wà ń bẹ̀. Ẹ dákun, ẹ bá mi listen sí ẹni.
Àwọn ìtumọ̀ òwe yẹn nípìnlẹ̀ òun ni Ifá ní bàbá ọba. Àfáà ní bàbá ọba kìí ṣèpìlẹ̀ òwe yẹn nìyẹn. Ifá ní bàbá ọba, ẹ̀yin àfáà lẹ tojúbọ̀ lẹ lọ ajá kẹ̀ sí àfáà ní bàbá ọba. Ẹ̀rí pé lọrin bí nǹkan ọba ti jọ ti Islam kò lè wúlò lọrin. Òwe onísìn má bá wa dá ní lọrin. Èèwọ̀ tó ọba sì jọmọ lọrin tó ọmọ yìí kò lè bá wa dá, ò lè bọ́ bá wa dá nílẹ̀ yìí má bọ́ bá ọlọ́ba dá. Ètò.
Ah. Ẹ dákun, ẹ má bínú.
Má fi lọ ẹlòmíì, òdodo tí mẹ́nu ọ̀rọ̀ yẹn nìyẹn.
Ntọ́ bá rí gbà, ẹ má bínú, ẹ má bínú, ó sì délẹ̀ náà nìyẹn. Ṣé ẹ mọ̀ pé ó ní ìtẹ́ ẹ̀ lè ṣe fún ọba àti wa ń lọrin nítorí wọ́n pọ́n ọba wọn lé. Ìlọrin pọ́n ọba wọn lé, ṣùgbọ́n àwa láàyè pẹrẹ àwọn ọba tiwa. Sọ wá mí pé bàbá Sùlù Gàmbàrí tí ń bẹ ńlọrin yẹn, gbogbo nǹkan ṣe ló dá láyé. Bàbá tí ó wà ní Jẹ́bà, àwọn ni wọ́n ṣe pa tí bàbá yẹn fi ń lo 22 years lórí ipò ọba tí wọn ò gba kọ́bọ̀ ní salary, nítorí pé wọ́n sọ pé ọmọ Yorùbá làwọn, àwọn kì í ṣe Fúlàní. Gbogbo nǹkan ṣe gbogbo tí wọ́n ń ṣe ló lè dá. Nígbà tí gómìnà wa kan jẹ ní Ìlọrin, tí wọ́n rí i pé ó fẹ́ fi ẹsẹ̀ pé Yorùbá ló ní Ìlọrin múlẹ̀, wọn ò jẹ́ wọn débẹ̀ lẹ́ẹ̀kejì. Kò pẹ́ sígbà náà tí wọ́n fi pa wọ́n. Mi ò lẹ́nìkan ló pa wọ́n o, ṣùgbọ́n gbogbo wọn tó bá ti ń wíṣì wọn ní ikú nígbà yẹn, bí ò tiẹ̀ jẹ́wọ́ ló pa wọ́n, ọ pẹ̀lú àwọn tó pa wọ́n. Wàláì, ọ pẹ̀lú àwọn tó pa wọ́n. So ẹ̀yin ọmọ kóòtù òjìrì, ẹ jẹ́ káwa náà ronú. Ẹ má jẹ́ á máa fi ìṣógún ojú àwọn ọba wa. Ẹ sọ pé irú Emir Ìwó kọ́ ni mò ń sọ o. Mi ò sọ̀rọ̀ Emir Ìwó o. Wàláì, mi ò sọ̀rọ̀ Emir Ìwó. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba nílẹ̀ Yorùbá, à ń rí àìṣedéédé díẹ̀díẹ̀ díẹ̀ lọ́wọ́ wọn. Ṣùgbọ́n ṣé ọba Sókótó, ṣé kò sí àìṣedéédé kankan lára ẹ̀? Ìjọ́ wo lẹ gbọ́ tí àwọn ọmọ wọn ń gbé wọn wá sí orí íńtánẹ́ẹ̀tì tí wọ́n ń condemn wọn? Ilé ẹni láti máa ń jẹ èkúté onídodo. Àdìgbò wa náà ládẹ̀mú pé gbogbo tá a bá ti gbé sí orí íńtánẹ́ẹ̀tì yìí, ó lọ náà nìyẹn, ó lọ sí gbogbo àgbáyé ni. Nígbà tó bá ti wá fẹnu ẹnu ara rẹ sọ pé àwọn bàbá tiẹ̀ ọ̀dà, àwọn àrán tiẹ̀ ọ̀dà, níjọ́ tíjà bá pa yín pọ̀ pẹ̀lú ẹni àwọn tínú wọn sì ń dùn pé òun sọ pé ìran rẹ ọ̀dà ń sìn, níjọ́ tíjà bá pàwọ̀ pẹ̀lú wọn pọ̀, wọn ó pìtàn fún ẹ pé ẹ̀ níran. Ìwọ fúnra ara rẹ, ó ti fẹnu ara rẹ sọ pé ẹ̀ níran, pé ìran rẹ ọ̀dà. Tó o bá dẹ̀ fẹ́ ní nǹkan tó sọ ńjọ́ náà, ẹ jẹ́ ń play ẹ̀ ní play ẹ̀. Gbogbo nǹkan tá à ń sọ yẹn náà, wọn ó padà fi lá wa lójú lọ́la. Èmi ò ní ọba tó bá wù pé mi ò ní ṣe táwọn bàbá wa máa ń ṣe. Ọba wù ọmọ kò ní iye tán ti jí gbé nù yín ni. Mélòó la sọmọ tí wọ́n tún jí gbé? Ó tilẹ̀ jẹ́ pé mi ò bẹ́ẹ̀ nǹkan máa rí yín jí gbé. Ṣùgbọ́n ìwọ náà, tó bá ti wá jẹ́ wípé protection tó fi protect ara ẹ̀ tí.
Aburú òfin ní ṣẹlẹ̀ sí ẹ tí ò ní ṣẹlẹ̀ sí ìran ẹ. Tọ́lá aburú tó bá ti ṣẹlẹ̀ sí ẹ, ó ti ṣẹlẹ̀ sí ìran ẹ. Ẹ tí wọ́n bá gbé bàbá rẹ̀ gẹ́gẹ́ bí ọba kan, gbé ọba kan tó máa yí ọba lẹ́gba, wọ́n máa yá tí wọ́n dẹ̀ tó fi ránṣẹ́ tí gbogbo àwọn ọmọ ẹ̀ ò rí, gbogbo àwọn aráàlú ẹ̀ ò rí. Ẹ dákun, humiliation wo ló tó irú eléyìí? Ẹ dákun, ẹ wo ọmọ NYSC tí wọ́n gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àfi tí èèyàn bá jẹ́ olórí burúkú, tí èèyàn bá ṣe alábìyamọ, nínú rẹ̀ ó dùn bí wọ́n ṣe ń ṣe bọ̀bọ̀ yẹn. Ẹ wo bọ́n ṣe ń já, bọ́n ṣe ń já sí inú, bọ́n ṣe ń tẹ̀nú, bọ́n ṣe ń tẹ̀ gbogbo ẹ̀. Ẹ dákun, wọ́n dẹ̀ tún fi kíní yẹn sórí ayélujára. Ìwọ tí ò bá mú fò sọ pé kọ́lọ̀ ń jẹ́rú ẹ̀ ó ṣẹlẹ̀ sí ẹ̀, kí wọ́n wá fi irú ẹ̀ ránṣẹ́ sí wọn náà kó rí kí ló ń tó ṣẹlẹ̀ sí ọmọkùnrin yẹn, kọ́lọ̀ ń jẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ, torí inú ẹ̀ ń dùn sí tó ṣẹlẹ̀ yẹn. Ẹ dákun, situation wo làwọn òbí ọmọkùnrin yẹn wà? Situation wo ni àwọn ẹ̀gbọ́n ẹ̀ ó wà, àwọn àbúrò, gbogbo àwọn èèyàn tó súnmọ́, even àwọn ọ̀rẹ́? Situation wo náà máa wà pẹ̀lú situation tọmọ yẹn wà yẹn? Ẹ jẹ́ àṣẹ làákàyè, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ dákun, ẹ jẹ́ ká gbogbo ẹ̀ náà kọ́ la máa fi bára wa jà, gbogbo ẹ̀ kọ́ la máa fi bára wa jà. Ó tilẹ̀ jẹ́ pé ńgbà míì náà ẹ àní jà, á máa sọ̀rọ̀ tó jẹ mọ́ bíi pé à ń advice ara wa, à ń advice ara wa. Síbẹ̀síbẹ̀ náà, èébú lé ọ̀jọ́ lójú yín, èébú làwọn kan ó pè é. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn voice message táwọn èèyàn ti send sí mi láti tí wọ́n ti ń send sí mi látìgbà tí a ti ń sọ̀rọ̀ nípa bàbá Aronfale, mi ò play ẹyọ kankan rí. Bòtẹ́ táwa bá sọ iná máa ń sọ, wọ́n á tún máa sọ tiwa yẹn bí ẹni pé àwa fi ń condemn, àwa fi ń bú wọn. Ẹ bọ́tí ń sìn, màá bẹ̀rẹ̀ sí ní máa lo ìkọ̀ọ̀kan kẹ́ ẹ mọ̀ rí rí pé Sokoti ló ya wèrè, kẹ́ ẹ mọ̀ pé àwọn kan ya wèrè, àwọn náà ń tọ́ Sokoti lábẹ́nú. Irú fídíò tí mo ṣe last lórí Ọ̀yọ́ yẹn, màá play nǹkan tẹ́nìkan fi ránṣẹ́ sí mi, màá play fún yín. Ẹ wàá rí wípé bóyá èmi ni àwọn tó ń sọ̀rọ̀ lọ́yọ̀ọ́ yẹn ò fẹ́ràn ni o, bóyá gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ni o, ẹ lè mú èyí tó bá jẹ́ tiyín nínú àwọn nǹkan tó ṣẹlẹ̀ yẹn. So kì í ṣe gbogbo nǹkan náà ní èébú, kì í ṣe gbogbo nǹkan lè èébú. So àwọn nǹkan kan míì wà tó jẹ́ pé bí ìgbà tá a advice ara, à ń advice ara wa ni. Ẹgbọ́n tí brother mi náà sọ. Ah, ń bọ̀ o, ẹ má bínú.
Kàlífà.
Ẹ má bínú.
Gbogbo ẹ̀yin máàmù Nàìjíríà, gbogbo ẹ̀yin àfáà, Kàlífà, Jasmine, ó yẹ jáde wá. Akadib, Mufti wo, Mufti Ìlọrin, Alágbàjì, gbogbo ẹ̀yin fìlà onífìlà ńláńláńláńlá.
Bá ń pè Bọ́lá, ẹ má bínú, call kan ló wọlé.
Alágbàjì, gbogbo ẹ̀yin fìlà onífìlà ńláńláńláńláńlá, ẹ fẹ́ máa fàáfàá jẹun lọ, ẹ fẹ́ sọ wá dẹrú torí àti jẹun ti yín. Gbogbo yín pátá, ẹ dẹrú ní tọmọtọmọ. Sẹ́rù pé mò ń bá yín ṣeré ni? Ó ti kù kàkẹ́ tẹ́ ẹ̀ ti sọ o, ẹ ti kù kẹ̀kẹ́ tẹ́ ẹ̀ ti sọ, ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá tó sọ kí tún àwẹ̀ tó dé, màá tásìrí gbogbo yín, ẹ màá tú àṣírí gbogbo yín pátá. Tẹ́ ẹ bá lérò pé torí pé ẹ fi ń jẹun yẹ, ẹ máa sọ wá dẹrú, ẹ fẹ́ ká ara bùlẹ́ẹ̀sì wa, wọ́n ti kọ́kọ́ change orúkọ wa náà rẹ́dí, wọ́n ń change orúkọ àwọn ọmọdé, ẹlòmíì lórí kìmọ̀ pẹ̀lú àbùdù kínní kan. Gbogbo yín pátá, ẹ dẹrú ni. Ó yẹ jáde wá. Ohun tí a bá Mùdírù sọ yìí, ó yẹ wá takò, torí àwa tí ń wí tipẹ́ pé nínú Kàbá o, òòṣà ló wà ń bẹ̀. Ó yá, bàbá Mùdírù, ẹ bá mi sọ fún wọn, òòṣà mélòó ló wà nínú Kàbá? Ó yá o, àáfà, ẹ lísì sí o, Kàlífà, just me, kẹ jáde wá, kẹ wá já bàbá yìí bóyá rọ ni.
Lọ tán, lọ tajà, tán lọ ṣe kinní kan, tán bá láwọn kan tó ń sin òòṣà kan, ah, Eléyìí mà tún dá o, wọ́n tún gbé wá. Bọ́n ṣe ń gbé wá Káàbà nìyẹn tó fi ní 360 òòṣà nínú Káàbà.
Pẹ̀lú. Fún ìdí èyí, kò ní dáa fún yálàyà mùsùlùmí tó wá jáde tó ní pé kò ń ṣe pé òòṣà ló wà ní Kaaba. Kò ní dáa fún pọ̀lọpọ̀ baba ńlá baba ẹ̀ ní jìyà ọmọ tẹ̀bí tẹ̀ báyìí pé tó bá pé ìtòótọ́ irọ́ irọ́ ni.
Ṣẹ́gbọ́n ṣe rí ibi tó ká wọn láadé ṣe rí pè tán ṣe. Tó bá jẹ́ pé ẹ̀yin náà gbà pé lóòótọ́ ní ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi òòṣà wà náà Kábà, kí lẹ fẹ́ para yín fún lórí pé àwọn kan ń sòòṣà lẹ̀ Yorùbá? Ṣé bẹ́yìn ò tí ì dé ọ̀dọ̀ tiwa táwa fi ń ṣe é? Ṣé bí gbogbo ń tẹ̀yìn náà ti ń ṣe kánàbí ò tó dọ́dọ̀ yín? Ibi ni wọ́n sọ yìí, wọ́n lẹ́yìn ilẹ̀ worst jù ní gbogbo àgbáyé, gbogbo orílẹ̀-èdè àgbáyé, ẹ̀yin lẹ worst jù, ẹ̀yin ní ẹ̀ dájú, ẹ̀yin ló ṣẹbọ jù. Àbí mùsùlùmí kọ́ ló tó sọ? Àbí ètò ń sọ tó ń sìn, mùsùlùmí kọ́ ló sọ? Ṣẹ́rí á bára wa débì kan, á bára wa débì kan. Ẹ̀yin èèyàn, ṣẹ́rí ọ̀rọ̀ àwọn olórí mùsùlùmí tí mò ń sọ yìí, ọ̀nà méjì ló pín sí, ọ̀nà méjì ló pín sí. Torí pé nítorí pé a ti fẹ́ máa gba ẹ̀sìn báwọn ṣe ń gbà á ń ló jẹ́ kí gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò dé ilẹ̀ wa ó máa délẹ̀ wa, ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní tàn súnmọ́ràn wa kan padà wá sọ́dọ̀ wa ń sìn. Wọ́n ti fẹ́ sọ wá di Fúlàní. Kì í dẹ̀ ṣe pé wọ́n fẹ́ sọ wá di Fúlàní, wọ́n ẹ̀sìn yẹn náà fẹ́ sìnkì sí wa lórí. Kì í wá ṣe ẹ̀sìn yẹn gangan ni wọ́n gbé lọ́wọ́, wọ́n fẹ́ gbalẹ̀ ni. Ẹ wo gbogbo ibi tí àwọn Fúlàní ti gbalẹ̀ ní gbogbo àgbáyé. Ẹ wo, ẹ kọ́kọ́ fi ti ọ̀dọ̀ wa ní Nàìjíríà ń bì lókè ọ̀yà, ẹ kọ́kọ́ fi ṣe àkàwé, torí ní gbogbo ilẹ̀ òkè ọ̀yà pátápátá, àwọn Haúsá ni wọ́n ń ṣe ọba lórí ara wọn, sẹ́ríkì, wọ́n ń ṣe sẹ́ríkì lórí ara wọn. Tí mo fi ń kan sára sí ti bàbá ti Bọ̀rọ̀nú yẹn nìyẹn. Gbogbo àwọn bàbá yẹn, wọ́n dẹ̀ pa wọ́n tán. Fúlàní dẹ̀ pa wọ́n tán bí wọ́n ṣe pa bàbá tiwa nílọrin yẹn, wọ́n dẹ̀ pa wọ́n tán, wọ́n dẹ̀ gbogbo wọn dẹ̀ bọ́ sórí oyè. Kò wá síbi tẹ́ ẹ lọ ní ibẹ̀ yẹn sìn, wọ́n bá ní Haúsá Fúlàní, ẹ lọ béèrè pé Haúsá mélòó ló wà ní north. Ṣé Haúsá tó wà north, ṣé wọ́n tó 15% ara north? Ẹbí wọn lè rí bẹ́ẹ̀ pé àwọn area kan wà tó jẹ́ pé typical Christian ni wọ́n. Kò sí ìlú tí ò sí, kò sí state wọn ò sí. Àwọn state kan wà gan tó jẹ́ pé odidi rẹ̀ àwọn ni majority mẹ́, ṣùgbọ́n wọn ò fi àyè lọ́lọ́ba dé sí ẹ sílẹ̀ sí wọn. Àwọn náà ń gọ́fà àwọn gẹ́gẹ́ bí ọba ń bẹ̀. So lẹ́yìn Bọ̀rọ̀nú tí wọ́n yarí, àwọn Bọ̀rọ̀nú lẹ́mọ̀ rí tí wọ́n máa ń kọlà bíi gọ̀m̀bọ́ lúra wa yẹn. Àwọn nìkan ni wọn ò ní àwọn ọwọ́ àwọn aráabí yẹn ò dùn débi kí wọ́n rí kí ló ń porúkọ ẹ̀, kí wọ́n rí sẹ́ríkì change sí emir. Gbogbo ọba ilẹ̀ Haúsá ló ti di emir báyìí. So ẹ̀yin yẹn, mo rọ̀ wá, mo tún fi orúkọ Ọlọ́run bẹ̀ wá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe làákàyè àwọn ọmọ kóòtù òjìrè. Èyí tí wọ́n mú wa yìí tó, èyí tí wọ́n mú wa lẹ́rú yìí tó, àmọ́ ní fojú sunkún ara wa. Ibi tí wọ́n parí ẹ̀ sí rẹ̀, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọmọ Yorùbá rẹ̀, gbogbo ìwọ Yorùbá tó o bá ń sọ̀rọ̀ against ẹ̀, àmọ̀pá àtẹnujẹ ni, àmọ̀pá ó lè ní ẹ, ó lè mọ́ tí ì ní ọ̀kankan nínú ìdílé tiẹ̀ tí ó ń reign politically. Èmi bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ̀, kò sí ìdílé mi kan nídìílé ìyá, nídìílé bàbá tó jẹ́ olóṣèlú kan tí mo lè rí tọ́ka sí pé ẹni yìí. Ṣùgbọ́n nítorí pé mo gbà pé ọmọ bàbá mi àtọmọ ìyá mi náà làwọn tí wọ́n wà lórí ipò yẹn, kò lè ká mi lára.
Toríjọ́ kan ń bọ̀ tí ó yí kan àwọn ọmọ ìyá mi náà. Èyí tó bá yí kan àwọn ọmọ ìyá mi yẹn yóò kúrò lọ́wọ́ àwọn ìyá àwọn ọmọ ìyá ẹnìkan ni. Ṣé káwọn yẹn wá para wọn ni? Kó tó dọ́wọ́ àwọn ọmọ ìyá àwọn yẹn, ṣe bọ́wọ́ àwọn kan ló kọ́kọ́ wà? Gbogbo àná máa struggle ni. Ẹran ọmọ yín léèwé, tẹ bá rán ọmọ yín léèwé, gbogbo tó bá tọ́ sí lọ́jọ́ ọ̀la yóò débẹ̀. So èèyàn má bá mi yẹpẹrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìwọ lè máa yẹpẹrẹ láyé ara ẹ, problem gbèsè ayé ẹni ẹ kò kàn mí, ìdẹ ni ọmọ yẹpẹrẹ wọn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe pariwo pariwo tẹ́ ẹ fẹ́ kúnjọ́ sí náà rè, tó bá jẹ́ pé ọmọ Yorùbá míì lójú tì ní, wàláhì kò yẹ wọ́n tiẹ̀ dá sọ́rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, torí ẹ fẹ́ yàgbé ara, ẹ fẹ́ yòròbó sídìí nípa ariwo, ó ń su ara o, ó ń tọ́ ara o, ọwọ́ ẹ̀ ń gbọ̀n o, ẹsẹ̀ ẹ̀ ń gbọ̀n o, ń ṣubú káàkiri ni o. Kí ló ṣẹlẹ̀ lónìí? Ibi tójú ti tì yín nìyẹn. Ojú tì yín, ẹ ti ẹ lójú tì kankan, ẹ fi ibì kankan lójú tì. Gbogbo ń tẹ́ ẹ ló ti bàjẹ́, Ọlọ́run wá gbèsè rẹ̀ dé, Ọlọ́run sọ ọ́ di dáadáa. Síbẹ̀síbẹ̀ náà ẹ̀ tó ń condemn, ẹ̀yin ọmọ pọ́lọ̀ lẹ̀ ń condemn yẹn. Ṣé ẹ rò pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló gbé rẹ̀ síbẹ̀ yẹn ni? Ọlọ́run ló gbé síbẹ̀. And that is why tó fi jẹ́ pé àtinú Kùránì àtinú Báíbù náà ló wà pé ẹ tẹríba fún àwọn aláṣẹ yín. Ẹnikẹ́ni tó bá gbógun ti aláṣẹ wọn, a ó pa wọ́n run. Tí ò jí okú òlójú kan náà nìyẹn. Ìwọ náà ọ wà ń lé ọjọ́ èrò ilé, ọ wà ń lu òyìnbó, ọjọ́ èrò ìlú òyìnbó. Fura sí wà ara rẹ̀, fura sáwọn tó ń fẹnu tẹ́ńbẹ́lú, fura sáwọn àwọn tọ́lọ́run ń gbéga tí wọ́n ń fà wálẹ̀. Bẹ́ẹ̀ ẹ ta gbọ́ lé lórí tí ò bá jàjàbọ́, tí n bá gbọ́ léèyàn lórí báyìí tí ẹnìyàn ò bá jàjàbọ́ lọ́wọ́ mi, èmi náà ò ní kú omi tí mo wà yìí. So èmi ò ní ká ẹ má bu ẹ, gbogbo tẹ bá rí ni ká ẹ bú. Mo wá ní ọ̀rọ̀ kékeré kan, kékeré ni ọ̀rọ̀ nípa mínísítà wa tí ó ń ṣe iná lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè báyìí. Gbogbo yín lè mọ irú èèyàn tí bàbá wọn jẹ́, pàápàá jùlọ lọ́yọ̀ State. Now, ọmọ ọmọ làwọn jẹ́. Ẹ dẹ̀ mọ ibi tí Ọlọ́run gbé ẹni yẹn náà dé. Ó ti fẹ́ ṣe gómìnà lákọ̀ọ́kọ́ nípínlẹ̀ Ọ̀yọ́, tó jẹ́ pé àwọn nǹkan kan lẹ wò mọ́ páàsì ẹgbẹ́ yẹn lẹ wò tẹ́ ẹ̀ fi dìbò fún wọn. Mo wá fẹ́ kẹ́ ẹ lọ wò ó, ẹ lọ wo Adélabú, gbogbo nǹkan ní rẹ̀ tó ní láyé, Ọ̀yọ́ State ló wà, ló pọ̀ jù sí. Ó ní lẹ́kọ̀ọ́, ní láwọn mímu, ṣùgbọ́n tí wọ́n bá sọ pé iye percentage èyí tó wà ní Ọ̀yọ́ State, gbogbo tó ní ilé ayé, 80% ẹ̀ Ọ̀yọ́ ló wà. Ẹ wá wo iye àwọn èèyàn tó ń ṣiṣẹ́, tó ń gba abẹ́ ẹni yẹn jẹun. Ìwọ ńgbà tẹ́yìn ń rówó tiyín, ibẹ̀ yìí náà ti ṣe iṣẹ́ ìsíwájú, ẹ ti ṣe gó, ẹ ti ṣe gbogbo àwọn nǹkan tẹ́nìyàn náà ń ṣe, iṣẹ́ ilẹ̀ ti ṣe síwájú náà. Kí lẹ fi dà? Ẹ dákun, kí lẹ fi dà? Ẹ dákun, kí lẹ fi dà? Tí èèyàn bá sọ̀rọ̀ ńgbà míì, ẹ ní ọ̀rọ̀ ń ti pọ̀jù, ọ̀rọ̀ lè pọ̀jù, but importance ọ̀rọ̀ ni kẹ́ ẹ. Ok, for example, mo sọ fún yín, ijọ́ kan, èmi, bọ̀dọ̀ Ògún kọ́ ló ń bá mi fọ̀rọ̀ pẹ́, àti bọ̀dá, ok, èmi àti bọ̀dọ̀ Ògún náà ni àwọn méjì yẹn ni. A tẹ̀lé gómìnà wa tí wọ́n dolóògbé Ajímọ̀bí, kọ́lọ́hún Olódùmarè ó bá mi fi ọ̀run kẹ́ wọn, kọ́lọ́hún bá wọn, ikú wọn, ah, ó kó bá mi díẹ̀, torí ìjọ tán kú, ìjọ náà ni Alhaji Ògún kú. Alhaji Ògún lọ́kọ́ kú láàárọ̀ káwọn tó kú lọ́sàn-án. Tragedy burúkú méjì ló bá mi jọ náà. Alhaji Ògún tí mo jókòó tì ní hospital usage for above 3 months, wọ́n wá padà kú njọ́ yẹn. Bí ìbànújẹ́ yẹn ṣe wá wà lára mi tó náà ni mo wá gbọ́ pé ọ̀gá wa yẹn náà kú. Ó bà mí lọ́kàn jẹ́, ó ṣe mí ní kàyéfì. Now, gbogbo ọ̀pọ̀lọpọ̀ níyìn náà lẹ ti wà nípò rí, kí lẹ fi ṣe? Bàbá yẹn wá fà mí lọ́wọ́ báyọ̀, fa oògùn lọ́wọ́. Wọ́n fẹ́ àwọn pensioner ń dúró dè wọ́n nínú hall wọn. Bọ́n ṣe ṣe meeting tán, bí tí wọ́n ti ṣe meeting, wọ́n ń lọ, àwọn àjọ ń lọ.
Wọ́n mímí lọ́wọ́ báyìí, wọ́n mẹ́rin yẹn bọ̀dọ̀ ògùn lọ́wọ́ báyìí. So bá a ṣe fẹ́ dé ẹnu gate, wọ́n fi ọwọ́ wálẹ̀. So n tá a gbọ́ lẹ́nu gate yẹn ni pé, ah, ẹ̀wù abẹ́ ẹ̀ wo bí Ajímọ̀bí ṣe ń dá wa dúró. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tá a wà ń bí ìlà ìṣẹ̀gbẹ́ bàbá ẹ̀, ṣé tí bàbá ẹ̀ bá wà láàrin wa gẹ́gẹ́ bí pensioner, tí bí ó ṣe máa dá wa dúró látàárọ̀ nìyẹn? After all, kì í ṣe pé ó ń dá yín dúró, ó ń ṣe meeting, state meeting wọn jọ náà ni. Bó ṣe ń jáde ní meeting yẹn, ọ̀dọ̀ yín náà là ń gbà bọ̀ straight. Èmi ò tiẹ̀ mọ̀ pọ̀ ọ̀gá gbọ́. Àwa wọlé, èmi ò mọ̀ pé ọ̀gá wa gbọ́ ọ̀rọ̀ yẹn. So bá a ṣe wọlé, ó dẹ̀ kan àsìkò tí bá ọ̀gá sọ̀rọ̀, ọ̀gá dẹ̀ gba mic. Ọ̀gá dẹ̀ àwọn gbọ́ kíní kan bí ilé ẹ̀kan, ẹ dákun, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi, mo fẹ́ kí ẹni tó sọ kó náwó òkè. Wọ́n gbọ́ pé ẹnìkan sọ wípé tí bàbá Ajímọ̀bí bá ń bẹ láyé sìn, ṣé tó wà láàrin wa bí, ṣé ọmọ rẹ̀ Ajímọ̀bí, ṣé yóò lè dá wa dúró sí bíbáyìí tó báyìí? Ẹjọ́ ta ló sọ? Inú ilé yẹn dákẹ́ pẹ́m, ààrẹ nìkan kan náwó. Mo mọ̀ pé ní náwó, mo mọ̀ pé ẹ̀sìn máa ń sọ pọ́rọ̀ tèmi pọ̀, ṣùgbọ́n mo fẹ́ bi yín léèrè, ẹ dákun torí tọ́lọ́run. Ọ̀pọ̀lọpọ̀ yíyàn ni wọ́n jẹ́ ọ̀rẹ́ fún bàbá mi tí wọ́n jọ ń wà lẹ́nu sẹ́ńgbà náà lọ́hùn. Sáwọn bàbá tí yín ò fowó tọ́ ọmọ ni? Tó bá jẹ́ pé àwọn bàbá tí yín fowó tọ́ ọmọ, tẹ́yìn náà táwọn ọmọ yín ní láárí tí wọ́n wà ní iṣẹ́ kan tàbí òmíì, sẹ́yìn náà wà á máa èló ni pẹ̀sánníà ń gbà? Ṣé ẹ wà á máa jókòó àjùfẹ́ kú síbí nítorí owó tẹ̀ ń gbà yẹn? Bàbá tèmi fowó tọ́ mi ní òjò lè dúró láàrin bí bá ń bẹ láyé gan, kò ní dúró sáàrin, kò ní tó sáàrin yín náà. Ẹ sì máa expect pé odidi bàbá gómìnà wà tó sórí pé mo fẹ́ gba pension. Wọ́n dákẹ́, kò sẹ́ni tó lè sọ̀rọ̀ mọ́. Ọ̀gá láti tún ju àṣẹ kan sílẹ̀ gbà kí gbogbo wọn tó rẹ́rìn. Àwọn èèyàn kan sọ pọ̀rọ̀ yẹn pọ̀. Ẹ dákun, sọ̀rọ̀ yẹn pọ̀? Ọ̀rọ̀ yẹn ò pọ̀. Gbogbo tó bá ti jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, kò pọ̀, kò tún tó. Gbogbo tó bá jẹ́ pé nǹkan sọ o, bẹ́ẹ̀ ló rí, táwọn èèyàn lè testify sí pé bẹ́ẹ̀ ló rí. Ah, ṣé tí bàbá rẹ̀ náà bá wá gbé lárugẹ, tọ́lọ́ ń jẹ́ kó wà nípò tó jẹ́, ṣé yóò wà máa jókòó ti dandandandan iye tí pension? Mi ò sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ pension yẹn torí pé mo mọ̀ pé kò yẹ kí ìjọba ó fi pension dùn àwọn ará bí yẹn, kò yẹ kí ìjọba fi pension dùn wọn, torí àwọn èèyàn tó lè gbọ́ síbòmíì pé mò ń against pension. Èmi náà láwọn family tó jẹ́ pensioner ní ìdílé ìyá, ní ìdílé bàbá, mo ní wọn. So therefore, ẹ̀yin èèyàn, ẹ dákun torí ìtọ́lọ́hún, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Ẹ mò ń ṣe àwọn fídíò kéékèèké kan sìn. Ẹ má bínú, òjò nírọ̀, ẹ má gbúròó òjò, kò ní nǹkan kan ṣe o. Ẹ ṣáà tètè máa sọ̀rọ̀ sókè. Ẹ ìgbẹ́jọ́ tí mò ń ṣe, ẹ̀yin èèyàn, ẹ bá mi wò ó. Ẹ ti ẹ̀ kọ́kọ́ lọ wo comment lásán, àwọn tó wò ó, ẹ lọ wo ohun tí wọ́n ń sọ. Mi ò fẹ́ kẹ́ ẹ fi sú mi, ẹ jọ̀ọ́ torí tọlọ́run, torí owó ribiribi ni mò ń ná lé lórí. Ìyẹn ni mo tún fi ń kan sáárá sí àwọn èèyàn kọ̀ọ̀kan. Ah, mo ní àwọn èèyàn gan o l'Amẹ́ríkà, London, Canada, mo ní Germany, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tí mò ń ṣe yìí mọ́rọ̀ lẹ́sìn páwọn náà ń sponsor àwọn, páwọn nìkan náà ń sponsor ẹ̀. Tí òjò ti ní mílà tí mi ò fi lè sọ pé mi ò ní ṣe mọ́ nìyẹn. Àwọn èèyàn kọ̀ọ̀kan, ọ̀rẹ́ mi tí mo máa ń wá lọ sí ìlú òyìnbó, kò gbà kí n dárúkọ òun, àtàwọn bàbá bàbá kan, àtàwọn ọ̀rẹ́ mi kankan kankan tó jẹ́ pé ìyìn gbọ́dọ̀ béèrè owó lọ́wọ́ wọn. Mi ì béèrè owó tí wọ́n fi send owó. Àwọn ni wọ́n sì ń jẹ́ kí n lè máa ṣe kinní yẹn lọ. Tẹ́ bá ń bá mi wò ó, àwọn YouTube máa ní owó kéékèèké kan tí wọ́n máa san fún mi. Bérò bá ṣe pọ̀ tó, lówó yẹn náà ó ṣe pọ̀ tó, so that màá lè máa ṣe lọ. Mo tiẹ̀ fẹ́ kọ́kọ́ lọ kọ́gbọ́n nínú kí la rò dé ibẹ̀ yẹn, kí la rò dé bí ká tó owó tí mo pa ni mo rò, owó tí mo máa ń pa fún yín ojoojúmọ́ ni mo rò débẹ̀ pé ibi tá a bá fẹ́ gbé igi ọgbọ́n sí, igi àbámọ̀ tó wà ń bẹ̀, àkọ́kọ́ ọkọ̀ yẹ ká fà tún dànù. So ọ̀rọ̀ yìí ò lè jù báyìí lọ. Every Saturday, mo tún bẹ̀ yín, episode tá a release last, episode 5 ni, but 4 ni ọmọ mi ṣe mistake kan síbẹ̀. So Episode 6 ní ó wá jáde ní Saturday ti ọ̀la ní déédéé aago 4 tí máa jáde náà. So ẹ̀yin èèyàn, ojú òní tì yín. Mo fẹ́ kẹ́ ẹ bá mi wò, kẹ́ ẹ dẹ̀ bá mi share rẹ̀ kí gbogbo àwọn èèyàn ó rí, kínú èmi náà ó lè dùn, kí n lè máa dùn ẹ̀yin náà nú. Ọlọ́run ní báyìí nínú jẹ́. Kò ní jù báyìí lọ lónìí, ẹ̀yin èèyàn mi. Mo kí gbogbo wa wípé ojú ọ̀fẹ́ ra kù.